Àwọn tí wọ́n ní ìṣòro àìsàn ẹ̀tẹ̀ tí à ń pè ní leprosy, nígbà tí wọ́n bá gba ìtọ́jú nílànà ìgbàlódé, àìsàn náà á máa kú mọ́ wọn lára, ṣùgbọ́n àwọn àléébù táìsàn náà ti dá sí wọn lágọ̀ọ́ ara kò ṣeé mú kúrò. Ìdí nìyí tẹ́ ẹ fi ń wo ọmọkùnrin tó wà lọ́ọ̀kan yìí. Baálé ilé ni o. Ó níyàwó, ó sì láwọn ọmọ. Ó níṣẹ́ tó ń ṣe. Ṣùgbọ́n látara àìsàn yìí ló fi rí ìdágúnlẹ̀ tí kò fi lè lọ síbi iṣẹ́ láti bí oṣù mélòó kan. Ṣàdédé ní ẹsẹ̀ rẹ̀ kejì ni ó bẹ̀rẹ̀ sí yọ lẹ́nu. Wọ́n ti gbé lọ sílé ìwòsàn. Bẹ́ẹ̀ sì rí bẹ́ẹ̀ bá rántí lọ́dún tó kọjá, ń lára ẹsẹ̀ tó jẹ́ àtọwọ́dá, artificial leg, fún un, nítorí pé ẹsẹ̀ kan ló ní, ẹsẹ̀ kejì wọ́n ti gé e kúrò. Ìbẹ̀rù kí wọ́n má gé ẹsẹ̀ kejì ló sì ń bà á báyìí. Lọ́wọ́lọ́wọ́, ó jẹ́ kó yé wa pé òun ti ń rí ìwòsàn díẹ̀díẹ̀ lórí ẹsẹ̀ òun kejì yìí. A ní ká kọ́kọ́ ṣàbẹ̀wò sí i ká tó lọ sọ́dọ̀ àwọn èèyàn wa yòókù tó wà níbí náà ni o, ní Ìbẹ̀rẹ̀kòdó Housing Settlement, níbi táwọn tó ní ìṣòro àìsàn ẹ̀tẹ̀ ṣùgbọ́n tí wọ́n ti gba ìtọ́jú tí wọ́n tẹ̀dó sí, tí wọ́n ń gbé. Lónìí, ọ̀kan lára àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV tí èèyàn wọn kú, wọ́n ń ṣèrántí ẹni wọn tó lọ, wọ́n sì ti fi owó sílẹ̀ èyí tá a ti fún àwọn tí wọ́n jẹ́ olópò, ìyẹn caterer, lára àwọn tó ń gbé Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony láti fi ṣe àkàrà, ra búrẹ́dì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún gbogbo wọn láti ṣe àwẹ̀jẹwẹ̀mu náà lórúkọ mọ̀lẹ́bí olóògbé. So 20,000 ó jẹ́ 130.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà, ẹ ṣé o.
Ọlọ́run tí ó ran àwọn aláàánú náà lọ́wọ́.
Ẹ máa lọ lẹ́rẹ̀ẹ́, ẹ máa bá ẹ ṣe àdúpẹ́ o. Inú mi dùn. Ẹ ní tẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ó dọ̀bálẹ̀ fẹ́lẹ́.
Ah, irọ́. Francis, máa kó àwọn mineral yẹn wá.
Ẹ ṣé o, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Brọ́dà wa, ẹ ṣé, mo dúpẹ́ kúrò lọ́wọ́ wa o. Ẹ ṣé o. Àwọn ajínigbé ò ní
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣe rere bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i. Ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa. Ẹ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere.
Òní ní June 26, à ń ṣe ìrántí ikú ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, tó wá tún jẹ́ ọkọ fún olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV. Orúkọ wọn ni Mr. Ọládìran Samson Kọ́láwọlé. Wọ́n jáde láyé, ó sì ti ń lọ bí ọdún kan báyìí. Ikú wọn dunni púpọ̀. Ìyàwó wọn ló wá wò wípé ọ̀nà kan tí wọ́n fi lè ṣe ìrántí òun náà ni pé lóòótọ́ tí wọ́n èèyàn ẹni bá kú bẹ́yẹn, tí wọ́n bá ń ṣèrántí, wọ́n á dín àkàrà, wọ́n á dáná oúnjẹ fáwọn èèyàn. Wọ́n wòye pé ọ̀dọ̀ yín ló wu àwọn káwọn ti ṣe, ṣùgbọ́n wọn ò sí ní orílẹ̀-èdè yìí. Wọ́n wá gba ipasẹ̀ ìkànnì Yorùbá Gidi TV láti kàn sí yín. Ìdí sì nìyí tí a fi pe àwọn olópò Tó jẹ́ pé láàárín yín náà ni wọ́n wà pé kí wọ́n ṣe é, tí a sì ti fún wọn ní gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé, ìpèsè tó yẹ ká ṣe pẹ̀lú àwọn ohun mímu fún àwọn ọmọ, torí ẹ̀yin àgbàlagbà lè mọ́ lè fẹ́ mu ẹlẹ́rìndòdò, bóyá nítorí ohun ṣúgà. So búrẹ́dì, àkàrà, ó nìyẹn. So
Ọdún àjì síra lágbára Ọlọ́run. Kò ní ṣe ní tẹ̀lé ń tẹ̀lé o.
Àánú Ọlọ́run á wá wọlé o. Ikú tó yáwó ò ní pa
Ìyàwó, kò ní pa àwọn ọmọ.
Kò ní pa wá mọ́ ọ. Ọlọ́run á sì dúró tì yín. Gbogbo ohun tí wọ́n ń rí tó ń dùn nínú ayé wọn kò ní dìbàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Gbogbo ohun tí wọ́n ń rí tí wọn ò fẹ́ nínú ayé wọn, Ọlọ́run á bá wọn mú kúrò nínú ayé wọn. Bí Ọlọ́run bá ṣe ń ràn wọ́n lọ́wọ́ tó ń ran àwọn ọmọ wọn lọ́wọ́, á ran olóòtú àti gbogbo àwọn tí wọ́n ń kópa nínú Yorùbá Gidi TV, Ọlọ́run bá máa ràn wọ́n lọ́wọ́. Gbogbo bí wọ́n ṣe ń lọ, ìbànújẹ́ ó kéré ó tóbi kò lè kan ẹnikẹ́ni nínú wọn. Tí wọ́n bá wà nínú ọkọ̀, inú ọkọ̀ ni wọ́n máa máa rí, wọn ò ní rí ẹ̀yìn ọkọ̀. Tí wọ́n bá wà nínú ọkọ̀ òfurufú, gbogbo ọkọ̀ òfurufú wọn ò ní jábọ́ lágbára Ọlọ́run. Ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo àti gbogbo ìdílé lápapọ̀. Níbikíbi yóò tí ẹ ń retí oore sí, àánú Ọlọ́run á fọhùn nínú ayé yín. Níbikíbi yóò tẹ́ ẹ̀rọ kan oore sí, àánú Ọlọ́run á fọhùn nínú ayé yín. Gbọ́ ẹ̀ ní wá fi tiyín ṣe tẹlòmíì o. Gbogbo ohun tí kí ló mú mi tí mo fi wá ṣe léyìí kò ní fọ̀ nínú ayé yín àti gbogbo ìdílé yín o. Àánú Ọlọ́run á sì máa bá yín gbé o. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, a sì dúpẹ́ gidigidi lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ fún Yorùbá Gidi TV. Màmá wa yìí náà, wọn ò ní kánjú kú lágbára Ọlọ́run. Gbogbo ohun tí ó ń dá nínú ayé wọn kò ní padà dìbàjẹ́. Ohun tí wọn ò fẹ́, Ọlọ́run bá ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an.
Ẹ ṣé gan sà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó lẹ́yìn wíwá tá a wá síbí, tá a ṣe fídíò, a padà wá nígbà tá ò ṣe fídíò, tí àwọn àlejò kan ṣàbẹ̀wò sí ibí. Fáǹfààní ẹni tó ń wo fídíò yìí fún ìgbà àkọ́kọ́, ibi tá a wà yìí ni wọ́n ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Housing Settlement, Lepers Colony ni wọ́n ń pè tẹ́lẹ̀, níbi tí àwọn èèyàn tó nípèníjà àìsàn ẹ̀tẹ̀ tí ṣùgbọ́n tí wọ́n ti gba ìtọ́jú tára wọn ti yá, níbi tí wọ́n tẹ̀dó sí tí wọ́n ń gbé nílùú Abẹ́òkúta, ibẹ̀ la wà yìí. Lẹ́yìn ìgbà tá a wá ṣàbẹ̀wò ọ̀hún, ọ̀kan lára àwọn tó wá ṣàbẹ̀wò náà jẹ́ pharmacist tó mọ̀ nípa ọ̀rọ̀ bí a ti ń po oògùn òyìnbó fún ìtọ́jú. Bákan náà ló jẹ́ wípé ọ̀kan lára àwọn tó ti máa ń ṣèrànlọ́wọ́ síbí yìí tẹ́lẹ̀, ó wá síbí báyìí pẹ̀lú pharmacist náà àti obìnrin kan, bẹ́ẹ̀ bá gbàgbé. Ohun tí wọ́n fọwọ́ fojú wòye ní ọ̀nà láti lè máa nawọ́ ìrànwọ́ síbí. Mo láyọ̀ láti jẹ́ kó di mọ̀ fún yín wípé lónìí, bàbá àti ìyá tí ọmọ wọn parí ní pólì tí ó fẹ́ ṣe clearance, tó ń pinnu àti tẹ̀síwájú láti lọ ṣe HND ẹ̀, mo láyọ̀ láti sọ fún yín pé owó eléyìí tí ẹ béèrè fún wípé ẹ nílò lódidi ni ọ̀kan nínú àwọn tí ó wá ṣàbẹ̀wò lọ́jọ́ yẹn ló fi owó yẹn sílẹ̀.
Ẹ ṣé gan-an ni o.
Kó má yà yín lẹ́nu wípé onítọ̀hún pàápàá ló fi owó kan sílẹ̀ nígbà náà tó lé ní mílíọ̀nù, tó ń súnmọ́ 2 million, tó ń súnmọ́ mílíọ̀nù 2 náírà nígbà tí a fi sọ omi yín di èyí tó ń lo sólà. Ṣùgbọ́n wọn kì í fẹ́ ká dárúkọ àwọn. Wọ́n gbà pé Ọlọ́run làwọn ń ṣe fún, kì í ṣe èèyàn. So, owó náà, ẹ jẹ́ kí n lọ kí n fi lé bàbá lọ́wọ́.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Tí mi ò bá gbàgbé, èló ní àpapọ̀ owó náà jẹ́?
130.
130. 100,000 rí.
Tó bá ṣe rere bọ̀
10,000 lélẹ́yìí, jẹ́ kí n ka eléyìí.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe.
Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà, iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
20 so 20,000 ó jẹ́ 130.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà, ẹ ṣé o. Ó yá ma.
Ẹ ṣé àdúpẹ́ sà.
Ọlọ́run tí ó ran àwọn aláàánú yìí náà lọ́wọ́ tí wọ́n mú nínú ètò àlápò wọn, gbogbo kòlòbó wọn ò ní gbẹ ọ́.
Ibi
Gbogbo bí wọ́n ṣe yọ kékeré ló máa ìdá kan ló máa jẹ́ nínú ẹgbẹ̀rún Ọlọ́run bá máa fi rọ́pò fún wọn. Iṣẹ́ wọn ò ní dìṣẹ́ mọ́ wọn lọ́wọ́. Ojú Ọlọ́run àti àánú Ọlọ́run á wà pẹ̀lú wọn. Ọmọ náà á dẹ̀ fi ṣe àṣeyọrí.
Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ Ẹ ṣé o.
Ẹ ṣé, Olúwa ràn yín lọ́wọ́ sà. Ẹ ṣé, Olúwa dá ọmọ tiyín náà sí o.
Àpò yín ò ní gbẹ fowó.
Ẹ ní máa yín lórúkọ Jésù. Olúwa bá mi pọ̀pọ̀ rọ́pò.
Ẹ ní kúkú òjijì. Àwọn ajínigbé ò ní jí yín gbé o.
Olúwa wà pẹ̀lú yín o.
Ẹ ṣé, ẹ ní pàdé àgbákò.
Ọ̀rọ̀ wa ò ní sú yín lágbára Ọlọ́run.
Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o.
Olúwa wà pẹ̀lú yín, ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ ní kúkú òjijì o.
Olúwa ràn yín lọ́wọ́.
Àwa náà à ní kúkú òjijì. Àwọn ọmọ tá à ń torí ẹ̀ ṣe náà, wọn ò ní kúkú òjijì mọ́ wa lọ́wọ́. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Bẹ́ẹ̀ bá ń lọ sí ìlú òyìnbó, aeroplane yín ò ní jábọ́ o. Bẹ́ẹ̀ ń bọ̀ wá sí Nàìjíríà, aeroplane yín ò ní jábọ́ o. Ẹ ní kúkú òjijì, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Àpò yín ò ní gbẹ fún o. Mo dúpẹ́ ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún mi. Mo dúpẹ́ o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ arákùnrin wa Fásùgbà tẹ́ ẹ fi rán, ó fi jíṣẹ́ fún wa o.
Wọ́n fi jíṣẹ́ Ẹ ṣé sà.
Ó fi jíṣẹ́ o. Kò fi wá sílẹ̀ nígbà kankan. A dúpẹ́ o.
Ẹ ṣé sà.
Òun náà á máa mọ̀ ọ́ ṣe. Ìṣẹ̀lẹ̀ rẹ̀ ò ní báráyé nínú. A máa lọ láyọ̀, a máa bọ̀ láyọ̀. Mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ẹ ṣé
Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé, a dúpẹ́ o.
Olúwa máa pọ̀pọ̀ rọ́pò. Wọn ò ní jáde lékún lọ́wọ́ o. Ìbànújẹ́ ò ní dé bá wọn, kò ní dé bá ìdílé wọn. Ẹ ṣé àdúpẹ́ sà. Gbogbo ala máa jèrè àwọn ọmọ wa o. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Fún oògùn ní ilé ìwòsàn yín níbí, 50,000 nìyẹn.
Ẹ ṣé gan-an ni. Ẹ ṣeun gan-an ni. Àánú Ọlọ́run á máa fọhùn lórí yín. Á sì máa fọhùn lórí gbogbo ìdílé yín. Gbogbo bẹ́ẹ̀ bá ti ń lò ló máa máa dún lágbára Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ẹ̀ fẹ́ nínú ayé yín, Ọlọ́run bá bá a mú kúrò láyé yín. Lílọ bíbọ̀ yín ò ní báráyé nínú o. Gbogbo ẹni tó bá wá wò tó hùn lẹ́mìí tó lóun fẹ́ bínú yín, àáfàá ní Olúwa ọba lọ́wọ́. Olúwa ọba ni kó bá wa dájọ́ fún, kó bá wa pa lẹ́nu mọ́. Torí a máa kò sí bí èèyàn ṣe máa rìn tí orí ò ní mì. A máa rí ẹni tó máa ní àbọ̀ ṣe ń rìn yẹn ò tóun lọ́rùn, bọ́ ṣe ń ṣe yìí ò ṣe kinní, ṣùgbọ́n àáfàá lé Olúwa lọ́wọ́. Àánú Ọlọ́run tó bá ti ń fọhùn lórí yín, gbogbo ohun yòówù tí wọ́n bá gbèrò láburú sí yín á padà sọ́dọ̀ títí wọn. Ní orí ẹ̀ ló máa já sí fún gbogbo yín o. Ìbànújẹ́ ó kéré tóbi, a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún owó tí ẹ fún wa, fún owó oògùn yìí lọ. Gbogbo ogun tó fi ń mú èèyàn tó fi jẹ́ pé bóyá láì lo oògùn kò ní lè dúró, kò ní ṣẹlẹ̀ sí, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí
Àmín lórúkọ
ìdílé yín. Àánú Ọlọ́run á máa fọhùn lórí yín. Ojú Ọlọ́run á sì máa bá a ṣe
Ẹ ṣé sà.
So kò wá tán síbẹ̀, ìtẹ̀síwájú àwọn ìfifúnni yóò máa tẹ̀síwájú nígbà tá a bá padà wá, nítorí pé lónìí a ò láǹfààní àti rí owó gbà ní báńkì. Wọ́n ní network lásìkò tó dùn rọ̀ yẹn. Látìgbà náà làwa sì ti wà lẹ́nu iṣẹ́ tí ó nígbà míì tí n bá máa wá, màá ti jẹ́ kí ẹ mọ̀. So ní àwọn owó tí wọ́n ti fi ṣọwọ́ tí a ní láti mú wá láti fi ṣàmójútó àwọn nǹkan tó yẹ níbí.
Ẹ délé láyọ̀.
Délé láyọ̀ o. Ẹ̀ní pàdé àgbákò o. Àgbákò ní kò ní o. Ẹ̀yin náà jèrè àwọn ọmọ o lágbára Ọlọ́run. Olúwa dá àwọn ọmọ sí o.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Fáwọn olóore wa, bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere.
Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore olóore lèmi yóò ṣe o.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ẹ́ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré.
Mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága.
Yorùbá Gidi TV.